Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Máa gbọ́ lẹ́nu mi o. Ọkọ̀ tó fi lọ́ba tí gbajúmọ̀ àtòrí ṣe. Owó ọkọ̀ ló aṣọ. Owó bẹ́ẹ̀ kọrin kọrin. Pé nígbà wo ni ó sí Ọlọ́run àbí ẹgbẹ́ ọ̀run. Ọkọ̀ ṣe nígbà mú gàràgàrà sí Ọlọ́run àbí ẹgbẹ́ ọ̀run. Owó ọkọ̀ ṣe. Ọkọ̀ tó fi kú gbajúmọ̀ àtòrí ṣe. Ọjọ́ bọ́lá
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.